Markaz ni wọ́n ti lè ṣẹ́ Jamiu lẹ́gùn ẹ̀yìn tí ó fi sinmi wọ́nranwọ́nran yẹn. Àwọn náà ní pàpẹ́ mọ́ rẹ̀, ọ̀dọ́ wọn náà ní farati, àwọn náà ni wọ́n gbà láàyè, wọ́n fún un láàyè kọjá ntagbara Jamiu ọ̀ka. Ipò tí ò dé wọ́n gbé sípò yẹn. Jamiu ò lè jáwọ́ níbi wọ́nranwọ́nran yẹn. Ẹgbẹ́ ẹlẹ́gbẹ́ èèyàn kí wọ́n wò lè jáde lórí Jamiu pé n tó wù yẹ ọ̀dà, ó lè gbọ́, àmọ́ èyí tó súnmọ́ ni pé kò ní tẹ̀lé. Lópin ìgbà tí wọ́n bá ti sẹ́lẹ̀gùn ẹ̀yìn ní Markaz, Jamiu ní Sufi, ṣé kí wàá bọ̀rọ̀ yìí máa kí alábàámi ṣe dáadáa fún wọn. Àwọn ni wọ́n níbi program wọn tí wọ́n ṣe bóyá lánàá, èmi ṣẹ̀ṣẹ̀ láǹfààní àti lè wọlé nìní. Wọ́n wá ń play fídíò Jamiu, wọ́n sọ pé Bàtìní lòún sọ. Bàtìní Jamiu, kí lọ́mọ tí ń jẹ́ Bàtìní? Kò sí ń tọ́fà. Ìgbà tí Jamiu ó rí àwọn kankan, ẹ rí pé ń ṣe nkárò ọ̀pọ̀lọpọ̀ nǹkan, nkárò nùsọ́lù Ìsá, gbogbo tí ń ṣe yẹn yọmọ ní ti kìnnìkan náà ń wí náà nìyẹn, tí bàbá àwọn náà ń wí náà nìyẹn, tẹ gbógun tì wọ́n. Ń rí àwọn kankan táwọn jọ jọra wọn níbi ìròrí kan náà tí wọ́n jọ lọ pẹ̀lú ìròrí kan náà. Bó tiẹ̀ jọ jásí pé táwọn bá fẹ́ gbé kalẹ̀, ẹni tí ìmọ̀ bá yé dáadáa, tí ó sì níbẹ̀rù Ọlọ́run ọba lọ́kàn, tí ó sì ní àǹfààní àti lè tẹ̀lé sunnah Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam dópin, ó lè fẹ́ gbàrújú. Àmọ́ bí Jamiu bá fẹ́ gbé kalẹ̀, ní tí wọ́n ń wí gan kò mọ́. Àmọ́ ó fi Markaz establish ara ẹ̀ láti lè máa jálu ìyẹn alùsùnà ni o. Ẹ̀rí pé njọ́ tó kọ́kọ́ bẹ̀rẹ̀, àpààyàn lálùsùnà, Boko Haram ni wọ́n. Ìgbà tí ọ̀pọ̀lọpọ̀ wá rí i pé irinṣẹ́ leléyìí, àwọn fẹ́ bá onísùnà jà tẹ́lẹ̀, Markaz wa tóbi kọjá báwọn. Kọlọmọ báyìí náà jẹ ọlọ́jọ́ kan sọ̀rọ̀ wọn jọ Ọlọ́run, kọlọmọ bá láàánú ọba tọ́lẹ̀ ga jùlọ. Agbára yẹ ká o, innahu waliyyu dhalika wal qadiru alayhi. Agbára Ọlọ́run ọba ká, àgbọ́yé tó yẹ kóró, kọlọ́run ó jẹ́ kí gbogbo wa kájọ wà lórí ẹ̀. Àmọ́ kọ́ wá já sí pé irinṣẹ́ ẹ̀jà ni Jamiu wà jẹ́ fún Markaz, òdì òdì. Ṣé orúkọ ni Jamiu tó pòun fẹ́ fún Markaz ni àbí iyì àbápọ́nlé tí Markaz ò ti ní? Àmọ́ nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn rí gẹ́gẹ́ bíi pé irinṣẹ́ leléyìí, irinṣẹ́ ṣẹ̀tàn leléyìí máa gbógun tiwọn, wọ́n ń dí wa lọ́wọ́, wọ́n ń takò wá, wọ́n ní tá à ń ṣe ikọ̀ lọ pẹ̀lú súnà. Kò sì sílùú tí wọ́n yìí ti takora wọn, torí pé ẹ̀sìn Islam kì í ṣẹ̀sìn tá a fira wálẹ̀. Ẹ wá wo bí Jamiu ti sọ̀rọ̀ ẹ̀nu dé yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń jáde tó jẹ́ pé tí wọ́n ní àlákọ̀ pẹ̀lú Jamiu, àwọn náà mọ̀ pé n tó ṣe yìí, n tí ń sọ yìí kò lọ bẹ́ẹ̀. Àmọ́ wọ́n bá Jamiu wí, wọ́n tún ń ṣẹ́kù gẹ́gẹ́ bí ìfẹ́ tó wà láàrin ara wọn, wọn ò fẹ́ káàrin yẹn ó bàjẹ́. Wọn ò Yorùbá sì ní tẹ́ ẹ bá wọlé, tẹ́ ẹ tilẹ̀kùn mọ́rí, tẹ́ ẹ bá rẹ́rìn jáde, bóyá òdodo ọ̀rọ̀ kẹ́ ẹ bára yín sọ. Àmọ́ tẹ́ ẹ bá bára yín sọ òdodo ọ̀rọ̀, ó súnmọ́ kí èèyàn orí sìnsìn ojú yín ó farò ni. Wọ́n ń bá Jamiu wí, bí wọ́n ti ń bá Jamiu wí bẹ́ẹ̀ ni wọ́n sì ń takò alùsúnà náà, torí pé alùsúnà náà nìṣòro tí Jamiu ní jù. Kọ́lọ̀ mọ́ sí wálé lérí ibú ọ̀wá rẹ̀ nìkan kan tó lè bá wí mọ́. Gbogbo àwọn oníjàlá bí atẹyẹpẹ̀, àwọn ọlọ́sẹ̀ ìtajà, ọlọ́sẹ̀ àwúre, gbogbo wọn ni wọ́n dọ̀rẹ́ rẹ̀. Ọ̀wá fẹ́jà tiwọn, ọ̀wá jẹ́ pé onísúnà, alùsúnà, àwọn náà lọ takò títí tó fi sórí ibú débi tó ṣe dé. Wá wo ìsọ́ọ̀fù tó ní súnà máa ń ṣe o. Gbogbo ibi tó jẹ̀sọ́fì dé yìí náà, ọ̀pọ̀lọpọ̀ wọn sì tún mú zèrè fún ọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn tí wọ́n ṣe fídíò ẹlòmíì ò tí ì kàfàrà rẹ̀ yẹn yẹn, torí pé ọ̀pọ̀lọpọ̀ sì mú zèrè fún ọ pé aláìmọ̀ká leléyìí, eléyìí ò ní làákàyè, òpònú leléyìí, dẹdẹrin leléyìí, agọ̀ leléyìí, ẹni tí ò ní láárí, ẹni tó jẹ pàtìjẹ àti mu ńlọ fẹ́ sọ. Eré Facebook sọmọ pé níjọ́ tó kọ́kọ́ bẹ̀rẹ̀ àti YouTube, ntọ́fẹ́ náà ni pé kọ́ sá máa ràn fò, kọ́ máa yí lérí àga ní àga tó jù ọ lọ, àga tágbára rẹ̀ ọ̀ká ìlọ fi pilẹ̀. Àníyàn rẹ̀ ni pé gbogbo ọ̀nà dáradára tó ń wí tí kì bá jẹ́ pé olóríire ò lè kárí ayé, kò yẹ kárí ẹnìkan tó lọ ń koríire mọ́ kọ́ sẹ́kù lẹ́yìn ẹ̀. Àmọ́ walau sha'a rabbuka laja'ala an-nasa ummatan wahida, Ọlọ́run tó bá wèmí Ọlọ́run ní í ṣe gbogbo ẹ̀yin èèyàn Lọ́kàn náà wala yasaluna mukhtalifin. Ọlọ́run ní ẹni èdè ayédè gbọ́n mi sí omi òtó tí ò bá wá rí bẹ́ẹ̀ kéèyàn máa rí sìn sọ́rọ̀ ẹ̀. Ẹ wo ibi tí Jamiu sọ ọ̀rọ̀ burúkú dé yìí, àwọn káyìí tún báyìí tún lọ yín, hey, àwọn alùsùn náà wọn ìbára wọn wí àwọn. Hey, ṣèbí njọ́ tí Jamiu fọlọ́n sọ bàbá, njọ́ tó sọ pé ànábì jẹ gbèsè kú, njọ́ tí kan nínú wọn náà sọ pé tí ń fi Kùránì wí àdìsí tó ní kò sí yàtọ̀ láàrin méjèèjì, kí ni wọ́n sọ sí ẹnìkan tó náà tó tú Kùránì tukutu àbúrò yìí mọ́tò náà, ṣé wọ́n kí ni wọ́n sọ sí? Nítorí pé ẹ̀ ń wá nǹkan láti ntí Jamiu ṣe yẹ wá ntẹ́bi justify ẹ̀ pé kí ni ìyàtọ̀ ntí Jamiu ṣe tẹ́yìn wá ń bú Jamiu? Ah, olórí ibú èèyàn nìkan ní ọmọ rí Jamiu pé rí rẹ́sì sẹ́kù sáré. Àwa kan bẹ́ẹ̀ lọ́nkọ́ lọ́mọdé ọba bẹ́ẹ̀ kú. Onísùnà nìkan ni ma sábà ṣe òun sọ fún wọn ni wọn kì í sábà sẹ́rí kàfárẹ̀ èèyàn bẹ́ẹ̀. Gbogbo bẹ́ẹ̀ sẹ́rọ̀ pé èèyàn ó ní ànábì jẹ gbèsè kú, torí pé bẹ́ẹ̀ mi ṣe gbé ọ̀rọ̀ kalẹ̀ nígbà náà, èèyàn àwọn onísùnà wọn jáde síra wọn. Èèyàn pè wọlé pé sádùá kan ń bẹ téèyàn lè ṣe tọ́lọ̀wọ̀n gbọ́dọ̀ mọ́ gbà. Ìlú sọ̀rọ̀ ní confidence pé ẹjẹ́ á ṣe kábẹ́ náà, torí pé ó lè jẹ́ pé wájú ibi tẹ́yìn lérò pàdé ọgbà ló lè mọ́ gbà lọ ọbẹ̀, àmọ́ àdúrà mùsùlùmí kì í ráre, àmọ́ yẹn àdúrà yà fà ìṣe láfa ìgbà. À mo ní anabi sàlá sàlá jẹ́ máa ń ṣàdúrà pé Allahumma aksir mali wa waladi wa barik li fi ma ataitani. Mo ní anabi sàlá sàlá tó ń ti bẹ́ẹ̀ náà, anabi sàlá sàlá yìí. Ọgbà oúnjẹ láwìn lọ́dọ̀ Yahudi tí ò tí ì sanwó yẹn, nítorí pé àdìsí yẹn gangan lẹ́yìn fẹ́ ọlọ́mọdé aṣọ ibú ntọ́ wà bẹ́ẹ̀. Gbogbo ntá bá wá sọ níta yìí ìpè ṣé pé bá nàbí sàlá sàlá ṣe tó náà, ó tún gba oúnjẹ lọ́dọ̀ Yahudi tó sì faṣọ rẹ̀ dógò tí ò tí ì rí wọn ẹ̀ sì san padà lẹ́yìn ẹ̀ ni wọ́n tó lọ san ni wọ́n fi wá gbaṣọ yẹn padà láti lè fi ṣàjà gbogbo wa náà pé èé ṣé pé kéèyàn máa jẹun rọrùn kò túmọ̀ sí pọ́lọ́ ń fẹ́. Gbogbo ohun tí ń bẹ lára nàbí sàlá sàlá ẹ̀kọ́ náà ni. Ṣèbó ni Jamiu padà wá sírìn tó fi débi tó dé yìí náà wípé hey, ń bẹnu ayé Alukùránì, ń bẹnu Kùránì tí ò yé ànábì sàlá sàlá. Ìgbà tí wọ́n wá wọ́n wúro rádaràda, ìyá ànábì sàlá sàlá, ìyá rẹ̀ kò bá láyé, kò bá bàbá láyé, báwo ló ṣe fẹ́ mọ̀ ẹ́? La hawla wala quwwata illa billah. Tọ́nà wọn bá ní laqad kana lakum fi rasulillahi uswatun hasanah. Ń bẹnu ànábì sàlá sàlá, ànábì sàlá sàlá yìí o, àríkọ́sẹ̀ dáadáa ni fún yín. Gbogbo bọ́mọ sì lè ṣe pẹ̀lú òbí, gbogbo ẹ̀ ànábì sàlá sàlá ti ṣàlàyé. Bẹ́ẹ̀ ni ìwọ̀n ń gbé Kùránì lékè àdìsí, àwọn kìnnì kan ọwọ́ sọ̀rọ̀ àrẹ dolórí ibú. Àwọn tí wọ́n kó Kùránì jọ lẹ́yìn ànábì sàlá sàlá, ṣe báwọn náà ni wọ́n kó àdìsí jọ? Ìyẹn àdìsí yẹn kìnnì kan ọbẹ̀rẹ̀ sí ntọ́ mọ̀ ń pa ẹ̀. Tẹ́ bá wọn ṣe nǹkan àdìsí yìí kọ̀ lọ, ìyẹn àdìsí ẹ lè fi Kùránì wé Alukùránì, ẹ lè fi wé lódodo Alukùránì lọ ga, torí pé ẹ lè fi Kùránì la lè fi kírun, ẹ lè fi àdìsí kírun, àmọ́ àdìsí ló jẹ́ agbọ́run kíkíyé. Bẹ́ẹ̀ ni àdìsí tẹ́ ń sáré ẹ àdìsí wa ma yantiqu anil hawa in huwa illa wahyu yuha. Ọlọ́run ní gbogbo nítorí àmì sàlám bá sọ wá yìí lò náà ìmísí Ọlọ́run ni. Àdìsí tẹ́ ẹ ìṣòro yín ni pé wọ́n ń takò máwùlídì, wọ́n ń takò ọ̀pọ̀lọpọ̀ nǹkan tẹ́ ń ṣe, wọ́n ń takò oúnjẹ lé olókùú. Ìgbà tí wò ti wá takò wọ́n mọ́, tí wò ti ọ̀ ti takò jálàbí mọ́, ọ̀ takò àwọn ẹlẹ́bọ̀ òpìlẹ̀ mọ́, ọ̀wá ń gbógun ti súnà. Sẹ́wárí gbogbo èèyàn lópin ìgbà tí wọ́n bá ti já Jamiu kó lára wọn ní mọ́ríkàsì pé orí eléri ibú ni wọ̀nyí. Má ṣe dìfáwò fún wa mọ́. Ẹ̀rí pé tó bá fẹ́ bẹ̀rẹ̀ orí ibú yọ kọ́kọ́ bẹ̀rẹ̀ àdúrà àwọn bàbá wa ní kinní kan ní level ground ẹ̀ sẹ́rí bàbá ṣe wà yìí, àwọn onísúnà tí wọ́n ń takò wọ́n, àwọn ní tí bàbá ń wí lèmi náà ń wí. Ah, la hawla wala quwwata illa billah. Ẹ já dànù, ọmọ bú ni, ọmọ bú ni. Ẹ má jò kéré ibú tí ẹ̀ràn gbogbo yín. Ẹ̀yin tẹ́ bá mọ̀ pé ìbẹ̀rù Ọlọ́run jálàbí ni ìmájẹ̀ títí jálàbí dé gáyà, ẹ̀mí ọkàn yóò dúdú ni. Ọ̀pọ̀lọpọ̀ wọn náà ẹni tẹ́lẹ̀ ìrẹsì sẹ́kù díẹ̀ díẹ̀ sáré, àwọn náà mọ̀ pé ah Jamiu ah eléyìí ah eléyìí ti ṣe rí ibú dé gáyà o, àmọ́ wọ́n fẹ́ bá wí. Wọ́n wá ń fọ wọ́n fàdé kún lérí ustaz sẹ́rí sẹ́rí ìtẹ̀ adúlẹ̀ yìí náà sí sẹ́rí ustaz sẹ́rí ẹ gbìyànjú ẹ gbìyànjú, àmọ́ sẹ́rí ah la hawla wala quwwata illa billah. Ẹ já Jamiu lẹ́yìn yìí tẹ́ bá fẹ́ káyé rẹ̀ ó dáa, tó bá ti já lẹ́yìn tẹ́ bá ti ẹ dìnnà yẹn, ẹ dìnnà yẹn, ẹ rí i pé òun ò lè pé ń òkè òun gbogbo èèyàn tó wọlé bá pé Jamiu ṣàkíyèsí tó tí mọ́ríkàsì bá ti já lára wọn kò ní sinmi wọ́nranwọ́nran.